Ahán. Ẹ káàárọ̀ ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ oòjíire, gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ mi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Èmi ọmọ yín náà ni Adéwálé Abdulrasaq Sokoti Alágbẹ̀dẹ Ọ̀run. Ẹ má bínú, ní èní n tó tún le gidi ni mo bá wá, tó le tí mi ò fẹ́ rírú ẹ̀ rí láti jẹ́ ọmọ ti délé ayé, torí mo ti máa ń gbọ́ pé wọ́n máa ń pọ̀ òwe kan pé kìnìún kan ìyànjẹ òbíǹde. Mo ti máa ń gbọ́ pé wọ́n yàn yàn jẹ, mi ò tí ì rírú day robbery irú eléyìí nílé ayé mi láti jọ́ tí mo ti délé ayé. Ó dẹ̀ dùn mí wípé gómìnà méjì ló involve lórí ẹ̀. Ó dùn mí gan. Ó dùn àwọn former governor méjì ló involve lórí ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ dákun, níbo là ń bá ọ̀rọ̀ ìyànjẹ tàbí mọ̀dàrú lọ láàrin àwọn ọmọ Yorùbá? Tó bá jẹ́ pé iye ọdún tó bá kù tí màá lò ní ayé, màá fi dúró tí òótọ́ nílẹ̀ Yorùbá ni. Mo dẹ̀ máa sọ regardless of kí ló lè ṣẹlẹ̀, kí ló bẹ́ẹ̀ pa mí, ẹlòmíì tí ń bọ̀, ẹlòmíì tí ó rí dáadáa nínú tí mò ń ṣe àtúngbè, torí wípé a lè máa fi ìbàjẹ́ ṣayọ̀ nílẹ̀ Yorùbá, ká believe pé gbogbo nǹkan tí ò dáa náà, ọwọ́ wa náà ti máa bà. Daddy wa tí mo gbé wá lónìí, wọ́n á explain fún yín, ṣùgbọ́n before explanation wọn, mo fẹ́ kí new Attorney General of Justice ká máa gbọ́ nǹkan tí mò ń sọ. Ẹ dákun, ẹ bá mi tag wọn, ẹ bá mi tag Inspector General of Police, gbogbo ẹnikẹ́ni tó bá lè bá mi tag Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ yìí, ẹ tag wọn. A lè máa fi bàjẹ́ sayọ̀. À ń pariwo pé a fẹ́ gba òmìnira ilẹ̀ Yorùbá, a fẹ́ gba òmìnira ilẹ̀ Yorùbá. Ṣé bá a bá gba òmìnira Yorùbá tán, ṣé n tá a mọ̀ ṣe náà lélẹ́yìí? Gbogbo ẹ̀yin tí ẹ wá jẹ́ lọ́ọ̀yà ní orílẹ̀-èdè, látòrí bàbá wa Fẹ́mi Fálànà, ẹ dákun, ẹ bá mi tag bàbá wa Fẹ́mi Fálànà, torí mo mọ̀ wípé ìwọ̀sí ni bàbá yẹn máa ń kọ̀ káàkiri. Gbogbo ẹni tó bá wá, gbogbo àwọn lọ́ọ̀yà tí wọ́n jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, mo fẹ́ kẹ́ ẹ bá mi tag ọ̀kan ètò ẹ bá mọ̀ nínú wọn, torí Ọlọ́run, torí pé kinní yìí bà mí lọ́kàn jẹ́, mi ì sí ìrírú ẹ̀rí láyé mi. Tí mo bá tá a bá bẹ̀rẹ̀ explanation yìí sí ẹ̀yin náà ẹ sọ wípé ẹ gbọ́rú ẹ̀rí láyé. Ẹ bàbá mi tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí, àwọn ni ó yẹ kí wọ́n, àwọn ni wọ́n ní ọba Akirè tó wà lórí àpèrè ń sìn, àwọn pẹ̀lú ẹ̀ náà jọ dúró yẹ. Wọ́n dẹ̀ lọ sí kóòtù nígbà tí the late Akirè of Ìkirè tí wọ́n gbèsè, wọ́n lọ sí kóòtù lórí ọ̀rọ̀ yìí. Mo wá fẹ́ kí ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá mi fi ọpọlọ gbé, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, kẹ́ ẹ wo ìyà tí a fi ń jẹra wa nílẹ̀ Yorùbá. Ṣé báyìí náà ni ó mọ̀ bá láàmú bá lọ tá a bá gba òmìnira ilẹ̀ Yorùbá tán? Daddy wa.
Ẹ ṣeun.
Ẹ káàárọ̀ sà.
Ṣé mo dúpẹ́.
Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ bá mi kí àwọn aráalé, kẹ́ ẹ dẹ̀ dárúkọ ara yín in full.
Mo kí ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, mo kí ẹ kú ọjọ́ mẹ́ta o. Ní agbára Ọlọ́run, àní kàn dààmú.
Àmín.
Wàhálà tó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa.
Àmín, àmín.
Gbogbo ẹni tí ò ní, tẹ́ bá pé yà ń jẹ yẹn, ẹni tí ò ní ní wọ́n pé yà ń jẹ.
Ẹni tí ò ní ní ìyà ń jẹ.
Èmi tí mo jẹ́ kan nínú ẹ̀. So Ọlọ́run Elédùmarè yóò gbé ìjẹ̀yìn náà. Orúkọ mi ni Ọmọọba Tajudeen Ọlánrewájú Akínọlá láti ìlú Ìkirè. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìkirè. Ìdílé tí mo ti wá ní Akétùlà ruling house, èyí tí bàbá wa Fẹ́mi Fálànà gan mọ̀ ń pa ẹ̀. So ibẹ̀ ni mo ti wá. So gẹ́gẹ́ bí ẹ béèrè, orúkọ mi nìyẹn.
Ẹ ṣe. Ẹ dákun, Kó tó di pé a lọ sórí àwọn judgement oríṣiríṣi tó wà lẹ́yìn, mo fẹ́ kẹ́ ẹ bá mi sọ bọ́rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ gangan gangan.
Ẹ ṣé, mo dúpẹ́.
Bí ọ̀rọ̀ bí tọ́sí ṣe bẹ̀rẹ̀ láàrin.
Ọlọ́run Elédùmarè yóò tún bá mi wà pẹ̀lú yín.
Àmín sà.
Torí ẹni tó bá ń ṣe tọmọ ọmọ ọlọ́mọ, tọmọ tiẹ̀ náà ò ní bàjẹ́. Ní 1987, August 4, 1987 ní bàbá wa Bọ́lá Dalẹ̀ Oyègúnlẹ̀ ló gbéṣẹ̀. Ìgbà tí wọ́n gbéṣẹ̀, oṣù kẹta tí wọ́n gbéṣẹ̀ ní November ni wọ́n kọ lẹ́tà sí ìdílé bàbá mi pé kí wọ́n yan ọmọ yìí. Èmi wà lẹ́nu iṣẹ́ ìjọba, mi ò mọ nǹkan kan pa ẹ̀, torí Ministry of Information, Ọ̀yọ́ State mo wà ń gbà yẹn. Wọ́n kó àwọn bàbá tí wọ́n kó àwọn ẹ̀gbọ́n wa, about 16 names ní wọ́n mú lọ, wọn ọ̀rẹ́ nìkan kan bẹ̀. Wọ́n ránṣẹ́ sí mi pé, "Ah, gbogbo ẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n kó kọ wọn lọ sí ọ̀dọ̀ àwọn babaláwo, kò sí ní tí wọ́n mú bẹ́ẹ̀. Ẹ̀ tó yẹ ara yín wò náà, ẹ̀yin àgbà ní ẹ̀kọ́ ọkọ yín." Wọ́n tún kọ ọkọ èèyàn mẹ́fà, wọn ò tún rí kankan bẹ̀.
Ifá ò tún mú kankan.
Ifá ò mú kankan bẹ̀. Ní ẹni tó wá jẹ́ ìkan lára àwọn bàbá yẹn ní ẹ̀jẹ̀ amọ́làgùn jẹ̀, ẹ̀jẹ̀ àkọ́kọ́ ọmọ kékeré yẹn ká gbọ́, torí ńgbà náà lọ́hùn mo wà lọ́mọ 27 years. Wọ́n mú orúkọ mi lọ ní babaláwo ní kí lẹ̀ ń wò látàárọ̀, ẹni tó ní ẹrù rí ní gbogbo àgbà tẹ́ kọ́kọ́ yìí kò ní sí wọn láyé ńgbà tọmọ ẹ̀ ọba joyè o. Ni bàbá mi ní ọmọ tó náà bẹ́ẹ̀, àwọn ní bó ṣe rí náà sọ ọmọ tí ó ṣe òun lélẹ̀. Wọ́n délé, wọn ò mọ bí wọ́n ṣe sọ fún mi. Ẹni tó wá jẹ́ head of the family wá ń gbà yẹn, ń pè ní bàbá Sanni Oyèwọlé, olówó ránṣẹ́ sí mi pé jókòó, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ nǹkan báyìí. Mo ní mo ṣe, mo bá sá bóde. Sísá lọ tí mo sá lọ yẹn, jọ́ kẹta, bàbá wa ìsì rèé, alágbára ni. Jọ́ kẹta fúnra mi mo rìn wà bọ́n pé ń tẹ́ sọ mo ti gbọ́.
Olúwa o, wọ́n náwó Yorùbá sí.
Wọ́n náwó Yorùbá sí. Mo sì sọ fún wọn pé mo ti gbọ́. Láti 87 yẹn, àwọn ìdílé gan tí wọ́n gbé mi lọ sí kóòtù ń gbà yan mọ́yè tán ti yàn mí lọ́mọyè, local government ti fún mi ní fẹ́ẹ̀kù, àwọn ọlọ́pàá ti dúró tì mí, tó jẹ́ pé à ń retí pé Friday o as installation. Ńgbà parí gbogbo ceremony tá a fẹ́ ṣe, n tí màá rí ni pé wọ́n kàn wá san, wọ́n kàn wá serve one way. Àwọn tó wá serve one way gan-an láti ilé Ládẹ̀kan ruling house tán wà number 2. Bá a ṣe dé Court of Appeal, làwọn ti jáwọ́ pé àwọn ò ṣe case mọ́. Ẹni tí ó wá gbàdájọ́ yìí, number 3 ló wà ní declaration. Declaration tó fìdí ẹ̀ múlẹ̀ wípé ìdílé márùn-ún lọ́lẹ́tọ̀ àti ìjòyè tẹ̀sí ní 1958, tí ìdílé bàbá tèmi wà number 1, tí Ládẹ̀kan wà number 2, tí Lámbẹ́lóyè wà number 3, àwọn Dìsàmú wà number 4, Oṣọ̀kan wà number 5. Tí number 5 bá kò, in order of rotation yóò padà sí number 1 tó jẹ́ ìdílé tèmi. Ó ní wọ́n fi fún wa ń wè. A dẹ̀ comply pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì, a ṣe normal thing tó yẹ ká ṣe. The then one, there was a man, lawyer ní Ministry of Justice, wọ́n pè ní Olú Ariwọlá, is now the head at the Supreme Court. Ó ní ó dúró fún ìjọba ńgbà náà tó sọ wípé ẹ mọ̀ ìyàn mọ̀ ìjẹ, òun ni ẹ̀tọ́ yìí ló tọ́ sí. Bàbá yẹn ṣe, ó ṣe iṣẹ́ púpọ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn náà ti wà ní Supreme Court nsìn, tí wọ́n jẹ́ adájọ́ àgbà tán náà dẹ̀ lè máa gbọ́ ohun tí mò ń sọ yìí pé bó ṣe rí rèé. So wọ́n sá rob mi, a lọ sí court. Nígbà máa dájọ́ ní Ìyágànkú nígbà yẹn, wọ́n dá láre. Nígbà máa dájọ́ nífẹ̀ẹ́ ní High Court ní Ifẹ̀, wọ́n dá láre. Àti ìdílé àwa yòókù ètí ìdílé tá a ti gbọ́ pé wọ́n ti joyè. Wọ́n á pe àwọn ìbọn bí ẹbí mi pé ẹ má ṣe wàhálà o, àti ìtọ́ ọ̀nà pín ọ̀nà mẹ́ta látọ̀ High Court láṣẹ̀ṣẹ̀ ti kú. Nígbà bá dé Court of Appeal, àmọ́ fètì wa àpawọ́pọ̀ pẹ̀lú ìpàdé, a lọ sí Court of Appeal. Ńgbà tí wọ́n máa dájọ́ Court of Appeal, adájọ́ mẹ́ta ló wà ńbẹ̀. Tàbáì bàbá wa kan wọ́n ń pè ní mo gbàgbé kan adájọ́ yẹn.
Bọ̀ Yorùbá làwọn.
Yorùbá làwọn. So ìkẹta, Haúsá ni. Haúsá yẹn ló dé mi láre pé òun uphold the 1958 declaration tó support èmi. Àwọn méjì yòókù wọ́n bá ìkejì mi lọ. Mo tún gba judgment wọn tó ń yẹ̀wò mi náà, kò tí ì tán o, àtún lọ Àbújá. Lọ́ọ̀yà mi kọ́lọ́ má mi fọ̀rùn kẹ wọ́n, lọ́ọ̀yà Abíọ́dún, Emmanuel Abíọ́dún, Ó wà ní Onírèké. So wọ́n ní kí n lọ Supreme Court. A gbéra, a lọ Supreme Court, a sì lò odidi ọdún 14 gbáko ní Supreme Court.
Wọ́n dẹ̀ ti install àwọn ń gbà yẹn.
Wọ́n dẹ̀ ti install wọn tí wọ́n ti wà lórí oyè.
Ẹ wá lu ọdún 14.
A tún wá lọ ọdún 14 again ní Supreme Court, èyí tí wọ́n decide ní 2014.
Ní Supreme
Nínú ìdájọ́ tí Haúsá yẹn kọ, tí ó jẹ́ leading judgment, ó kọ àwọn nǹkan tó wú mi lórí. Bàbá yẹn ó ń jẹ́, orúkọ ẹ̀ ń jẹ́ Walter Samuel Onnoghen.
Onnoghen.
Yes, àwọn ní ọkọ̀ leading judgment. Ibi tí wọ́n ti sọ ohun tó wú mi lórí ni wípé wọ́n ní a recognized prince of Ikire.
Judgment yẹn ni wọ́n ń kà yẹn.
Judgment yẹn ni mo fẹ́ sọ tí bàbá yẹn sọ, tí adájọ́ yẹn sọ nínú ẹ̀.
Ọ̀yá.
Ní bàbá wọ Onnoghen, ó ní a recognized prince of Ikire, but without the hope or possibility of ascending the throne of his father, it is possible by the custom of Yoruba race, a prince cannot ascend the throne of his father. That will not be justice. Tí bàbá yẹn sọ nìyẹn. Ìyẹn bà àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí a fi judgment hàn, ó bà wọ́n lẹ́rù.
Judgment Supreme Court ni wọ́n kà yẹn o.
Court Ni mo kà yìí. Ó bà wọ́n lẹ́rù, so a láti máa pé okay.
Ẹ dákun, ẹ má bínú, mo fẹ́ kẹ́ ẹ kà débi tó ti sọ pé tó ti set.
Ní èyí ìdébẹ̀ ni. Ní ìdébẹ̀ ni. So pẹ̀lú yẹn, ọjà àwọn ìgbésẹ̀ tí ẹni tí í ṣe ẹ̀yà Yorùbá tó gbé wípé a recognized prince tí ò sì sí àǹfààní fún láti bórí oyè bàbá ẹ̀ pé ṣé sóòótọ́ wà ń bẹ Nàìjíríà yìí, sóòótọ́ ń bẹ láàrin wa?
Kò pé kò
Nígbà tó máa parí ìdájọ́ rẹ̀, ó tún sọ báyìí wípé ó ní appeal is allowed, the judgment of the lower courts are hereby set aside. That is, judgment ti high court àti ti court of appeal tí bàbá yìí fi wà lórí oyè is hereby set aside. Kò sọ wípé continue, set aside. Lẹ́yìn tá a gbàdájọ́ yìí ní 2014 ló tún jáde ní Nigeria Weekly Law Report.
Ok, Nigeria Weekly Law Report lélẹ̀.
Law Report Rèé.
Ó lélẹ̀ ibi. Ok.
So Ó tún jáde níbí ní page 258.
Ó tún jáde níbi.
Orúkọ mi ni ló wà ń bẹ̀, Prince Tajudeen Ọlánrewájú. Èmi ni mo appeal, àwọn defendant rèé. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún ṣe kọ síbẹ̀ tí adájọ́ márààrún tó wà ní Supreme Court tí wọ́n sì dá mi láre.
Adájọ́ márààrún.
Márààrún tó wà ní Supreme Court, wọ́n dá mi láre. Èyí ló fi ọkàn wa balẹ̀ wípé àti rópin ẹjọ́ yìí. Àwa ń retí látọ̀dọ̀ gómìnà tó wà mẹ́ngbà náà, Arẹ́gbẹ́ṣọlá, pé wọ́n máa fún wa ní approval láti jẹ́ pé ká bọ́ sí orí oyè.
Àní gómìnà yẹn? Ọ̀rọ̀ gbogbo ìṣe lórí alábàáhùn.
Bẹ̀t pẹ̀lú ìyàlẹ́nu àti ohun tí a rí rí, adé ọ̀dọ̀ wọn, wọn kàn tiẹ̀ fún aláyè àti sọ̀rọ̀. Mo kọ series of letter sí Ministry of Justice tó jẹ́ pé àgá sọ pé àṣejù yìí ti pọ̀jù, ìwé ti pọ̀jù, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọn ò dá wa lóhùn. Ẹni tí a máa rí níjọ́ tí wọ́n sọ wípé ká padà wá, àmúra pààlọ́ ni wọ́n wá serve mi ní another letter, another summon from High Court pé àwọn Pé àwọn challenge Supreme Court judgment.
High Court sí judgment. Ah, kí lẹ rò pé wọ́n fi lè gbé ọ̀rọ̀ Supreme Court lọ sí High Court?
Mi ò tí ì rírú ẹ̀rí láyé.
Ẹ but ó láti ní nǹkan kan behind it.
Èyí tí bẹ́ẹ̀ náà ni wípé wọ́n kọ́ wọn ní pé for delay, kí wọ́n lè delay wa láti má máa da governor láàmú fún wípé ẹ approve. Tó gbọ́dẹ̀ ti fan summons, àní agbára mi ju pé ká dúró de tí kóòtù bá sọ.
Kóòtù máa sọ lọ.
A dẹ̀ dúró títí, a wò títí láti ìgbà tí wọ́n ti gbẹ́jọ́ lọ láti 2014. Wọ́n dá ẹjọ́ yẹn ní 2020. The same judgment tí a gbà ní Supreme Court, òun ni adájọ́ ọ̀gbà yẹn, Justice
Àwọn two certified copy ní gbogbo àwọn eléyìí.
Copy ní gbogbo ẹ̀ o.
Màá fi stamp
Justice AB Abdulkareem.
Màá fi gbogbo stamp ẹ̀ hàn yín.
Abdulkareem yìí ológbó ẹjọ́ yẹn. Ìjọ tó fẹ́ dá ẹjọ́ yìí, ìlú wa ń jọ́ náà, a rò wípé bóyá àkàntì kọ̀sẹ́ tó lè sọ pé ní tí ó ṣẹlẹ̀ rí, torí ọlọ́pàá ti pọ̀ jù látòṣogbo, láti ìlú. Wọ́n dẹ̀ dúró.
Báyìí ẹ̀ dẹ̀ kọ judgment yẹn, ó dẹ̀ ká. Tí ẹ bá gbà mí láàyè, mo lè ka tó sọ.
Ẹ kà á. Ẹ kà á náà ni. Báwọn yẹn, àwọn tá à ń sọ̀rọ̀ fún ìwọ̀n sí bí.
Ẹ ṣe. Ó ní, as a valid nomination by a ruling house is a sine qua non for either valid submission for selection by the kingmakers or its approval by the governor, it follows that any purported selection by the kingmaker or its approval by the governor of a person not nominated by the ruling house is an effort, is an exercise in futility. Ní tí bàbá yẹn kọ ni. Ń bọ̀ kó bẹ́ẹ̀ yẹn, ó wá padà lọ pé gẹ́gẹ́ bí see also the Supreme Court decision in suit SC 65/2001, ìyẹn nípa case tèmi ṣe ní Supreme Court, Ọlánrewájú versus Oyèsọ̀mí, in Exhibit G, where Onnoghen as at was by then, ó sọ wípé it is a settled law that only member of a ruling house for a particular chieftaincy or stool or throne can compete for the title or stool on the or stool throne wherever a vacancy exists where. However, succession to the stool is regulated by a recognized person or rotation. The contest for the title or stool is usually limited to candidates from the ruling house whose turn is to occupy the stool so throne. It follows, therefore, that no one can be a candidate for appointment stroke selection for the chieftaincy title, stool or throne except he is a member of a ruling house where the turn is to occupy the stool stroke throne, where succession to the same is governed by rotation. That is the declaration. He was referring to the declaration. Ó wá ní, in the light of the foregoing, therefore, I hereby uphold the first to third and eighth defendant defense. In the final result, the plaintiff claim failed completely and it is hereby dismissed. N tí Karim kọ nìyẹn. So èyí ló fún wa ní oore ọ̀fẹ́.
Ní ẹ farabalẹ̀ wẹ́rẹ́ fún Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Yes, sir.
Nígbà tí wọ́n lọ sí Supreme Court, tí Supreme Court dá wọn láre, now ẹ tún wá pò pọ̀ wípé nígbà tí wọ́n fẹ́ nawọ́ ẹ̀tàn wọn sí Yorùbá kọ́ nìyẹn, wọ́n fẹ́ nawọ́ ẹ̀tàn sí, kì í ṣe Yorùbá, ìran Yorùbá ò kì í ṣe màgòmágó.
Yorùbá sí.
So ẹ wá tó ní kó sún lọ kóòtù, so that ẹni yóò ní lè máa sọ pé kíní ẹni máa wò pé òkè ṣe bí Supreme Court ló dájọ́. Ìgbà tí Supreme Court dájọ́, tí wọ́n bá tiẹ̀ mú lower court kan tí wọ́n bá gbé mi lọ, àfẹ́ wò bóyá ẹni ọ̀dà ẹjọ́ yẹn against nǹkan tí Supreme Court gbogbo ayé tó dání.
Yóò tako Supreme Court.
Now ẹni yìí tún wá gbà láti lọ, ẹ tún lò bí ọdún 2 àbí?
Ah, láti 2014 to 2020, bí ọdún 6.
Ọdún 6 again. Wọ́n tún lò another 6 years ní high court. Ẹ tún wá gbọ́ ẹjọ́ tí high court dá nìyẹn. High court tó wá lọ support nǹkan tí Supreme Court sọ, tó lóun lè kó against nǹkan tí Supreme Court dá.
Supreme Court dá.
Ẹ̀hẹ́n. Now kí ló wá fa delay tí ò fi jẹ́ yín lẹ wà lórí? Ẹ wo gbogbo ń bọ̀, ẹ dákun, ṣe rí àwọn táǹkà yìí ní declaration rèé. Ẹ rí pé true certified copy ni gbogbo paper, gbogbo court kìíní tẹ́ rí níbà, true certified copy ni. Ẹ lè rí ìkankan tí kò ní certification court nínú. Ó rèé, ó rèé.
Law book tán rè.
Law book wọn tí wọ́n ṣe nígbà yẹn òun lélẹ̀. So tí mò ń tún àláti sọ ni pé kẹ́ ẹ lè mọ̀ wípé ìbàjẹ́ ti wà ní àárín ọmọ Yorùbá ti pẹ́. Nígbà tí ẹni yìí tó lọ sí Supreme Court, tí Supreme Court dá láre, tẹ́ ẹ tó gba High Court lọ, Tí High Court tún fàbọ̀ sórí nǹkan tí Supreme Court sọ, for God's sake. Arẹ́gbẹ́ṣọlá ni wọ́n ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ gbogbo èsì lórí Alábàámu. Lẹ́yìn ìgbà yẹn, governor Oyètọ́lá ló débẹ̀.
Oyètọ́lá.
So ẹ lọ bá Oyètọ́lá gbà yẹn pé?
Mo lọ, kódà wọ́n pè mí. Mo lọ sọ́dọ̀ wọn pé àwa la gba ìdájọ́ tí Ministry of Justice ṣiṣẹ́ nígbà tá a gba judgement High Court. Wọ́n ṣe iṣẹ́ débi pé ó kù kí wọ́n fún mi ní pépà, wọn ò fún wọn.
Ó kù kí governor fún yín pépà.
Bẹ́ẹ̀ ni, wọn ò ṣe, wọn ò sign. Wọ́n wá lọ oríṣìí ní wọ́n sọ wípé kí ọmọ kan tiẹ̀ fún mi ní táwọn tí wọ́n wà ń bẹ̀ ń gbà yín náà, tí wọ́n jẹ́ àwọn tí wọ́n ní Ministry of Justice and Chieftaincy. Wọ́n sọ pé sùúrù lọ̀rọ̀ ẹgbà ọ̀, agbára ti wọ̀ ọ́. Wọ́n ní agbára ti wọ ọ̀rọ̀ ìdájọ́ yẹn.
Wọ́n sọ fún yín bẹ́ẹ̀ yẹn?
Wọ́n sọ fún mi pé agbára ti wọ̀, pé wá àwọn ò lè execute ẹ̀. Wọ́n ní agbára ti wọ̀. Èyí ni òjá rí lẹ́tà gbà lẹ́yìn táwa sì ti gbogbo ìgbà tá à ń sáré kiri yẹn, mo ti wà ní Ìlòfì.
Ah, ok. Kò sẹ́ni kankan nínú àwọn aráàlú tó bá yẹn dá sí i?
Ìlú dá sí pọ̀ náà ló fa ikú tí wọ́n pa àwọn èèyàn rẹpẹtẹ nígbà náà.
Irọ́ o.
Ẹni tí sọ̀jà pánkiri wọ́n lé 120.
Kí ló fa sọ́jà?
Nígbà táwa wà ní Ìlòfì, nígbà tọ́jọ́ ń pé.
Ok, tí ẹ wà ní Pèbí.
Táwa ń pè bí. Tọ́jọ́ ń pé, à ń sáré kiri, à ń lọ sọ́dọ̀ gbogbo àwọn àgbààgbà, ẹ gbà wá, ọ̀yọ́ rí báyìí, tí n bá jáde ń bí, tí n bá lọ àfin, ikú ni, kò sí bí à ń lọ. Ọ̀dà kan ọ̀dá sí. Mo dọ́dọ̀ deputy governor then, gbogbo dọ́dọ̀ governor, ó ní ó wù láti ṣe o, ṣùgbọ́n tension ti pọ̀ Governor, pé lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ who is who in the town, pé kan ọmọ sàmì but kì í sáà ní á fún mi lówó tí mo ṣe case.
Ta ló sọ yẹn?
Èmi mo ṣe case fúnra mi for good 33.5 years tí mo sì ta gbogbo tí mo ní.
Olúwa o, ẹ ṣe gbogbo tẹ́ ẹ ní ṣe case.
Bẹ́ẹ̀ ni, mọ̀tálé, mọ̀tọ̀kọ̀, mọ̀tọ̀kọ̀, mọ̀tálé, kò sí tí mi fẹ́ ta.
Olúwa o.
So síbẹ̀síbẹ̀, wọ́n tún wò mí bí ìgbà pé àní àní ìdẹ, bí ìgbà pé mi ó ti bọ́ ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo àwọn tá a jọ bẹ̀rẹ̀ case ńgbà náà, gbogbo àwọn tí wọ́n jẹ́ who is who in the house.
Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ má bínú. Kí ló fa sójà? Kí ni kí sójà wá
Ní tó fa sójà ni pé ìgbà táwa ṣe installation, tá à ń retí approval wípé a ti wà ń lòfin, kí wọ́n kàn fún alá approval, kí wọ́n ká bóde.
Ìlòfin yẹn mí Ìpèbí?
Ìpèbí.
Torí mo fẹ́ káwọn èèyàn.
Now, omi ní Ìpèbí. Now, ń gbà tí àwa rí nǹkan kan, àwọn èèyàn pa á, ṣé èèyàn jẹ ló sì tó báyìí, káwọn lọ lè kúrò. Mo dẹ̀ pé ẹ má lé ẹnikẹ́ni, ẹ jẹ́ kí ìjọba ó ṣe gẹ́gẹ́ bí ó bá ṣe wù, tí èyí tó sì tún lẹ́lẹ́rìí pé mo wí bẹ́ẹ̀ tó tún wà. Ẹ má ṣe ìjàmbá, Ọlọ́run ló ní adébí adé, kì í kú ṣe mímọ̀ ṣe wa, mímọ̀ ṣe Ọlọ́run ni. Ẹ yọ̀ǹda fún wa, ẹ jẹ́ ká débi tá à ń lọ. Wọn ọmọ yẹn ní rárá, ọ̀nà ọ̀gbà wọ́n dájà alẹ́ ní tòótọ́. That is October.
Wọ́n lọ wọn
Àwọn ọmọ ìgboro wọn lọ fẹ̀hónú hàn, tí wọ́n tilẹ̀kùn ààfin yẹn, tí wọ́n fi kọ́kọ́rọ́ sí. That is October 26. Ìgbọ́n dẹ̀ tí 2020 náà ni o. Wọ́n tì í. Alága tó wà mẹ́yẹn nígbà náà, Rẹ̀mí Abbas ni. Àmọ́ bá sọ́jà ṣe dé, ọwọ́ àtúnfẹ́ faramọ́gbà EndSARS. So bá sọ́jà ṣe dé láti bẹ̀rẹ̀ sí yìnbọn nìyẹn. Àwọn ọmọ tí wọ́n lénú wọn náà, àwọn náà gbàbọn lọ́wọ́ sọ́jà, àwọn kọta wọn níbi ilé opponent mi, ẹ̀gbẹ́ ilé rẹ̀ ní àti fi iná sí mọ́tò sọ́jà
Olúwa o.
tó jóná. Àfìgbà táwọn tí wọ́n lókọ nílùú lùkìrè lórí deputy governor àti the then commissioner for finance, Bọ́lá Oyèbánjí, àwọn ní ra mọ́tò yẹn padà.
Fún sójà?
Fún sójà. Àwọn ní ra mọ́tò yẹn padà fún wọn. So
Àwọn tí wọ́n wá kó bá ń kọ́?
Gbogbo ẹ wọ́n ti rí ìbọn gbà padà, wọ́n rí ọta gbà padà, ṣùgbọ́n ẹ̀mí sọnù púpọ̀.
Sáwọn pa sójà ni àbí?
Wọ́n ò pa sọ́jà kankan, àwọn ní sójà ló pa wọ́n.
Ló para
Ó pa wọ́n púpọ̀ jù.
Nígbà yẹn?
Bẹ́ẹ̀ ni mo sọ, ní 2020 October 26, ó lágbára púpọ̀ jù nílùú Ìkirè tí ẹnikẹ́ni ọ̀dẹ́ nìkan mọ̀mọ́.
Olúwa.
Later, the third day, Tí nǹkan ìṣẹ̀lẹ̀ tí wọn ò tí ì rí ìbọn, wọ́n ní ọ̀dà wá látàbújá pé kí wọ́n lọ level Ìkirè, tí gbogbo ẹni tí bá máa mẹ̀kẹ́ wọn parun. Èyí ló ó mú ìrẹ̀wẹ̀sì ọkàn bá ọ̀pọ̀lọpọ̀. Òǹkàlùkù ti ń sá, ṣùgbọ́n gbò dé stage kan, a gbọ́ pé wọ́n rí ìbọn yẹn, wọ́n dẹ̀ rí ọta, so wọ́n wá withdraw àwọn sójà yẹn kúrò ní inú ìlú, pé kí wọ́n kúrò nínú ìlú Ìkirè.
Nígbà tí wọ́n ti rí nǹkan wá.
Nígbà tí rí, kódà àwọn kan tí wọ́n jẹ́ Yorùbá tí wọ́n jẹ́ léwì, wọ́n fi ṣe ewì ńgbà náà, tí mo sì lè níran bóyá one or two people sì ní ewì yẹn lọ́wọ́, pé ẹ má pa ọkùnrin yìí, ó jáde bí ó dé dúró ní ẹ fún un lẹ́tọ̀ọ́ rẹ̀, ẹ má da Nàìjíríà rú. Tó yẹ sòótọ́. Mo gbéwèé yìí, mo gbé dọ́dọ̀ bàbá wọ̀ ni tí wọ́n kà á tán mi rí. Wọ́n nínú plane làwọn ti kà á nígbà táwọn ń travel, àwọn òrírò ẹ̀.
Ṣé bàbá wa ní president ọ̀ ni?
Bẹ́ẹ̀ ni mo sọ fúnra mi, mo mú lọ fún wọn tí wọ́n kà á, tí wọ́n in fact, ṣùgbọ́n àràbọ̀ gbogbo bí asáré dé àràbọ̀. Mo gbé dọ́dọ̀ bàbá Fálànà, mo gbé judgment lọ bá wọn. Ìgbà mo dọ́dọ̀ wọn, wọ́n ṣe dáadáa orí ató nǹkan bíi mẹ́jọ tá a lọ bẹ̀tí tí wọ́n ní kí n tọ́jú, kò sí nǹkan kan mọ́, kò sí nǹkan kan mọ́.
Máa gbà láti ṣiṣẹ́ yẹn.
Yes. Láti ṣiṣẹ́, kò sí nǹkan kan mọ́. So mi ò lè tẹ̀síwájú pẹ̀lú ẹ̀. So tí mo bá délé nìyẹn. Lẹ́yìn tá a wá dé, tí ogun sọ́jà ṣẹlẹ̀ tán, bọ́ǹgò díbi jọ́ kẹta, jọ́ kẹrin, governor wá pè wá pé ká wá. Ẹ̀rù kan tiẹ̀ ń bè mí àti lọ, pé tí n bá lọ, mi ò mọ tí yóò jẹ́ Result ẹ̀ wọ́n pé àwa ẹ̀bùn méjèèjì náà ni wọ́n tún pè.
Wọ́n lè ṣe.
So mo sá mọ̀ pé nípa àfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan. Mo lọ gbàdẹ̀ débẹ̀, àwọn ọmọ ìlú gbogbo alájọ àmẹ́. Gómìnà sọ̀rọ̀, ó sọ̀rọ̀ gan-an. Ó ní tó dùn ni pé ẹ̀kẹ́ tí ẹ̀dọ́ tá gan lọ láàrin iwájú yẹn.
Governor wo ni ẹ?
Governor Oyètọ́lá.
Ok.
Ní Government House.
Ok, wọ́n ní ta gan.
Tá gan lọ láàrin iwájú gan tí ń dà lóru. Ó ní ó di lọ́yà mi dẹ̀ jókòó lẹ́gbẹ̀ẹ́ mi.
Ó ní tí ń dà lóru.
Mo tẹ̀ dìde, mo ní èmi ò dà lóru, èmi ni mò ń jẹ́ Ọlánrewájú. Tí má ní security ò gbé ọ ní ìsìnkọ́, mo ní with all pleasure.
Governor sọ bẹ́ẹ̀ yẹn?
Wọ́n sọ fún mi.
Ẹ̀yin èèyàn ṣe ń gbọ́, governor sitting Governor then.
Wọ́n sọ fún mi. Pé tí wọ́n bá sọ pé ó gbé ọ ńkọ́? Mo ní ò sí problem. So wọ́n dẹ̀ bá ní sọ̀rọ̀, wọ́n ní ká lọ yanjú ẹ̀, wọ́n máa bá ní yanjú ẹ̀. Ah, yanjú báwo? Bẹ́ẹ̀ tí erùkù mi tó yà mí lẹ́nu jọ yẹn, ó ní wípé ẹni tó sọ̀rọ̀ láti ikọ̀ opponent mi, Olóyè Múrítàlá Fálànà, ó ń sọ wípé ẹni tó sì dúró PDP ni ó, PDP ni ó.
Ó ń sọ fún governor bẹ́ẹ̀ yẹn.
Ó sọ fún Gómìnà pé PDP ni ó. Wọ́n jà mú set wọlé, torí wọ́n gba set wálé àtọwọ́ ibi tá a
Ẹ̀kẹ́ mọ́ bá record nǹkan tó fẹ́ tán lè sọ náà.
Pé PDP ni ó. Wọ́n dẹ̀ bí mi, mo nílò tọ́ ni bẹ́ẹ̀ bá la ẹ̀jẹ̀ ara mi lérè ní ọ̀jáde mẹ́. Mo ní so, ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe tèmi, máa padà sí APC, torí mo ti ṣe é fún àìmọye ọdún tí ò gbè mí. Mo ní láti yàn mí lọ́mọ yìí kí n tó máa wakọ̀ AD for 4 years láì gba kọ́bọ̀, torí pé ọ̀rẹ́ mi ló sọ pé òun fẹ́ ṣe governor gbà yẹn, dókítà kan ní Ìkirè, ó ti kú nísìn. Mo ní sọ, mo ní tó jẹ́ kí n ṣe ní mo nígbà tí ò dẹ̀ gbé, tí ò pé mi, tí n rí nǹkan kan, tí n ò gbọ́ nǹkan kan. Mo sọ, mo dẹ̀ filẹ̀, mo dẹ̀ rí i pé PDP wọ́n ṣe tèmi, mo dẹ̀ join wọn. Mo ní sọ, mo ní kò sí wàhálà, ẹ sáìn ìwé mi, èmi náà ó ṣe tí wọn ò dẹ̀ ṣe. Láti ìgbà náà ní tí màá rí lẹ́yìn ẹ̀ ni pé wọ́n wá ní ó ṣe another declaration apart from the one tí Supreme Court to uphold, 1958 declaration Supreme Court to uphold. Wọ́n wá ṣe another declaration, new declaration.
Eléyìí?
Bẹ́ẹ̀ ni, wípé eléyìí o la máa lò ní ìsìn, pé àwọn ó sì sign ìwé fún mi, memorandum of understanding. Ó rèé.
Which is this?
Yes.
Memorandum of understanding tí wọ́n sign láti sáà jẹ̀wọ́n jẹ́ yẹn dé lẹ́sà.
láti jẹ́ pé Kí n sáà lè má lẹ́nu ọ̀rọ̀ So wọ́n ṣe declaration tóòtọ́ òrè, wọ́n dẹ̀ fi ọkọ̀ ìdílé mi sí number one, ṣùgbọ́n tí wọ́n kàn bí tá a bá wo paragraph 5, wọ́n sọ bẹ̀ wípé
wọ́n lè panumọ́.
The consequence to the above, all the kingmakers of Akire of Ikire stool hereby voluntarily agree that whenever the Akire of Ikire stool is vacant after the demise of the current Akire of Ikire, Ọba Ọlátúndé Fàlàbí Lámbẹ́lóyè III, and Prince Ọlánrewájú Tajudeen survived him. So ìyẹn ni wọ́n fi tù mí nú pé ń bọ̀ bá tó gbéṣẹ́ o ní ó tó kàn mí.
Bàbá, Ọlọ́run lọ́mọ ẹni tí ó gbèsè síwájú ara wọn.
Àmọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n bí n bá jẹ́ aního, ó ṣeé ṣe kẹ́mi ò ti bọ́.
Olúwa o.
Torí ń jọ́nà lọ́hùn, ẹ̀gà funfun pẹ́yẹ́ tí àmọ́ bí àgbà táàmọ́ bí àárín sí. Ọlọ́run ni ọjọ́ ó pa àwọn ọmọ mi tí ọjọ́ ń sun lé mi dọ́nà. Wọ́n sun lé ọ̀pọ̀lọpọ̀ ẹni tí wọ́n rí mọ́ mi gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi, wọ́n sun lé ẹ̀, wọ́n sun mọ́tò ẹ̀.
Ah ah. Wọ́n sunlé ọ̀rẹ́ yín, wọ́n sun mọ́tò ẹ̀.
Di sin àkírá wa mọ́.
Ẹ̀yin àtọ̀rẹ́ yín yẹn?
Bẹ́ẹ̀ ni.
Nítorí tiẹ̀ náà.
Torí wàhálà, yes. So oríṣiríṣi ni tí ojú mi rí, ṣùgbọ́n tí ẹnu táàrí ẹni rí aṣọ fún eléyìí tó wà níwájú mi nísìn, memorandum yìí ni a fi sit me down àti declaration. Ṣùgbọ́n Ọlọ́run ló lẹ̀mí gbogbo wa. How long, how soon ni mo fẹ́ dúró fún lẹ́yìn tí mo ṣe wàhálà lọ Supreme Court tí mo gbàdájọ́, tó sì jẹ́ wípé náà ni wọ́n Supreme Court, the same Supreme Court ńlọ́dájú Adeleke àti Oyètọ́lá tó sì kúrò lórí oyè, olówó adájọ́ fẹ́mi tẹ́mi ò kúrò lójú kan.
Ó ń sìn ṣẹ́rí ṣẹ́rí, inú mi dùn bí tẹ́ gbé wa lọ yẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire, ẹ̀ jíire bí mo rò pé tí mo bá ń sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì máa ń rò pé ẹ̀ nítorí ohun tíátà ní mi, ẹnu mi dùn lọ́pọ̀lọpọ̀ gbà. Ẹ dákun torí Ọlọ́run, ẹ rí i pé mo mọ̀ fún ọ láyè kan sọ̀rọ̀ dáadáa. Ẹ wo ìgbésí ayé ọ̀rọ̀ yìí. That same Supreme Court ló dájọ́ Adeleke àti Oyètọ́lá o.
Oyètọ́lá.
Oyètọ́lá kúrò lórí oyè o, ṣùgbọ́n the same Supreme Court ló dájọ́ ti àwọn àti Akire tí Oyètọ́lá ò jẹ́ kó wọ̀. Àwọn dẹ̀ wà ní mínísítà báyìí. So tó bá lè máa ṣe kò tọ́ nígbà tí wọ́n wà ní governor, àwọn náà la gbọ́ pé wọ́n sọ wípé owó táwọn ní lọ́wọ́ ó ju tọ̀sún lọ, àwọn kan fẹ́ contest, àwọn fẹ́ ràn Ọ̀ṣun lọ́wọ́ ni, owó táwọn gangan nínú àkáǹtì àwọn ó ju allocation tó ń fún Ọ̀ṣun lọ, ó ju gbogbo tọ̀sún nínú àkáǹtì ẹ̀ lọ. Àwọn yìí náà ni, just because ẹ jẹ́ àbúrò Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ president wa lórílẹ̀‐èdè yìí. Èmi yìí sọ̀tà Tinubu, gbogbo ayé ló mọ̀ sẹ́ tí mo ṣe lórí Tinubu kan tó débi tán dé yẹn. Ṣùgbọ́n gbogbo èèyàn ló mọ̀ wípé àìdáa ni bàbá yìí ṣe, wọ́n tẹ̀tún di mínísítà. Èèyàn mélòó la mọ̀ tí wọ́n tún bá tiẹ̀ jẹ́ ní ministerial appointment wọn tán wà yẹn? Èèyàn mélòó la mọ̀ tí Oyètọ́lá ó tún bá tiẹ̀ jẹ́? Àti ẹ̀ gbọ́ pé Arẹ́gbẹ́ òun ti kú ní ipò tiẹ̀, gbogbo ọ̀rọ̀ kì í ṣe lórí alábàáhùn. Ẹ rántí pé Arẹ́gbẹ́ yìí náà ni wọ́n fa gbogbo ohun tí Olúwo ń ṣe lọ́wọ́lọ́wọ́ lónìí. Arẹ́gbẹ́ yìí náà ni, Arẹ́gbẹ́ yìí náà ni. Now, ẹ̀yin ọmọ Yorùbá, ṣe rí mi ì mọ bí tó kù tá a tó fẹ́ yà sí o, mi ì mọ bí tó kù tá a tó fẹ́ yà sí o. Ọlọ́run ló ní ẹ̀mí. Ẹ wo gbogbo ogun tí ẹ̀gbọ́n yìí ti jà. Wọ́n ti ta mọ́tò, wọ́n ti ta lé, wọ́n ti talẹ̀. Ọlọ́run Elédùmarè ń gbọ́, kọ́lọ́run fìyà jẹ ọmọ tó bá parọ́. Nígbà tí wọ́n wọ mọ́tò dé ìyànà lèmi sìn, ọ̀kadà ni wọ́n gbé wá bí báyìí. Mi ni wọ́n bọ̀kadà sọ̀rọ̀ pé bí báyìí lè ń gbé wọn bọ̀. Ọ̀kadà, nígbà tí wọ́n ti ká gbogbo ní nǹkan ní wọn tán, tí ò sí nǹkan kan mọ́.
So káwọn olójòrò yẹn ó tó lè gbà pé òkè ẹnìkankan ò ní bá wọn contest mọ́ tẹ́lẹ̀ yìí bá kú, ṣe mọ̀ pé ó túmọ̀ sí pé ẹ̀gà tí wọ́n gbé kaná àbí tí wọ́n ṣe kínní kan, ó ti Ó ti pọ́n yẹ, ó ti pọ́n yẹ.
Ẹ̀gà funfun ti pọ́n yẹ.
Now, ẹ̀yin èèyàn, torí Ọlọ́run, mo fẹ́ kí ẹ bá mi rò, ẹ bá mi rò illegality of highest order yìí. Now, nígbà tí wọ́n wá mú ẹni yìí mọ́lẹ̀, kọ́lọ́hún dáríjì wá, ta lè mọ̀ tí ó kọ́kọ́ kú nínú àwọn méjèèjì? So ọlọ́mọdé àríláburú, ọlọ́mọdé àríláburú. Tá a bá ní igi gbígbẹ ní ọ̀kọ̀ọ̀kọ̀ wó, tí tútù bá wá wó, ó ní pé ẹni yìí jẹ gbogbo ìyà ìgbésí ayé yẹn for nothing. Wọ́n dẹ̀ bí ọmọ sílé ayé, wọ́n sọ gbogbo nǹkan tán ti sọ ìdílé àwọn dà. Wọ́n sọ pé gẹ́gẹ́ ọ̀rọ̀ tí wọ́n kọ́kọ́ bá mi sọ, bọ́n ṣe wà yìí, wọn ò ń gbénú ilé fọkànbalẹ̀ because wọ́n ń believe pé anything lè ṣẹlẹ̀ anytime, torí pé ah, eléyìí náà ti kọjá bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ bá mi wò, ẹ bá mi wò ẹjọ́ Supreme Court tó yọ ìwọ lóyè fún Adeleke. Ẹjọ́ Supreme Court yẹn náà ló dìfà tó tẹ́ fi ẹlòmíì jẹ Akire of Ìkirè. Gbogbo tó wá wùyàn kéèyàn sọ, èmi bí mo ṣe wà yìí, ẹni tó jókòó yìí, ok, ẹni tó tiẹ̀ jẹ́ pé tipátipá náà fi ń jẹun, èló ni mo wá fẹ́ gbà lọ́wọ́ wọn? Tá a máa ní bóyá owó kan ni mo gbà lọ́wọ́ wọn ni. Wọ́n kàn pè mí, wọ́n bóyá wọ́n rí kinní tó jáde, wọ́n rí interview mi kan tí mo ṣe.
Pẹ̀lú Olúwo.
Pẹ̀lú ẹ̀.
Ni mo rí.
So wọ́n rí, so ni wọ́n fi decide láti pè mí. Pípè tí wọ́n pè mí, nǹkan tí ó mú mi ní interest inú ẹ̀ ni pé ah, Supreme Court dá wọn láre, High Court dá wọn láre, Supreme Court dá wọn láre, wọn jẹ́ káwọn dórí stool yẹn o. Ẹni tó wà bẹ́ẹ̀ sìn, ìdájọ́ Supreme Court ti yọ. Síbẹ̀síbẹ̀, àwọn governor àtàwọn alágbára wọ́n sì pààkì ẹ̀. Ibi tó le dé, gbogbo àwọn ọmọ ìlú wọ́n fà ké kọ́ nípa àwọn ò ní gbà. Wọ́n ròyìn èèyàn tó kú, wọ́n ní èèyàn tó kú tí wọ́n àwọn sójà pàǹgbà yẹn, above 400 ni wọ́n, àbí?
Bó ṣe rí nìyẹn.
Now, ẹ wo iye àwọn èèyàn tán ti lọ yẹn. Ṣé kí ni justice yóò ṣe fáwọn yẹn? Orí òótọ́ náà kú sí o. Ṣe mọ̀ pé bí kálukú ṣe mọ reaction kálukú máa ń yàtọ̀. Báwọn ṣe lè react ni wọ́n react, bí ẹni tọ́rọ̀ kan gangan ṣe lè react làwọn react. Ṣùgbọ́n báwọn àwọn ajàfẹ́tọ̀ọ́, kí n pẹ́ ajàfẹ́tọ̀ọ́ nínú ìlú ní gbogbo, torí gbogbo àwọn ọmọ yẹn ajàfẹ́tọ̀ọ́ ni, ẹ̀tọ́ ni wọ́n ń jà fún. In the course of pé wọ́n ń jà fún ẹ̀tọ́, àwọn opponent náà ó dojúkọ wọn. So ìyẹn láti resort síjà. Wọ́n wá kó sójà dé. Ṣùgbọ́n àwọn ọmọ táwọn wí náà, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ní ìbọn sójà ò lè pa, torí Yorùbá ni wọ́n. Torí tọ́ bá lè gba mọ́tò sójà kan sọ náà, tán lè gbà bọn lọ́wọ́ sójà, tán lè bọ́ta lọ́wọ́ wọn. Ah, ẹni tó bá dì sáàmù sójà, ẹ mọ̀ pé Ọlọ́run jẹ́ kó ní agbára nìyẹn. Ṣùgbọ́n gbogbo ìjà wọn lórí òtítọ́ ni. At the end of everything, wọ́n ní kí wọ́n ra mọ́tò sójà tí wọ́n sùn níná. Àwọn ọmọ ìlú wọn méjì, deputy governor ọgbà yẹn àti commissioner for finance, àwọn méjèèjì wọ́n sì ra mọ́tò yẹn.
commissioner for
Ìgbà tí wọ́n ní kí wọ́n lọ sink gbogbo Ìkirè, àwọn ọmọ tán gbàbọn, wọ́n dàbọn àtọ̀tà tán gbà, wọ́n dà padà, torí kí kúkú ṣe pé àwọn fẹ́ lọ gbà, wọ́n fẹ́ lọ máa pààyàn tàbí wọ́n fẹ́ máa lọ́bọn yẹn, bíi pé bíi self defence ni wọ́n fẹ́ fìbọn pa mí, mo gbà lọ́wọ́ ẹ̀. Tí n bá lágbára àti gbà lọ́wọ́ ìwọ náà pa mí, èmi ò ti wà lọ́rọ̀ àwọn tó lọ báyìí. So in as much tí mi ò support illegality, mi ò tún ní support kí èèyàn gba ìdájọ́ látẹnu Supreme Court Kẹ́ ẹ lè sọ pé kójú dìrín. Ó ṣeé ṣe kí wọ́n má ní gbogbo opportunity láti explain bó ṣe rí pẹ̀lú bàbá wa, bàbá tẹ́lẹ̀ lọ́dọ̀ ẹ̀ lọ́ọ̀yà yẹn.
Bẹ́ẹ̀ni, bàbá Fálànà.
Bàbá Fálànà, torí mo mọ̀ pé irú ọ̀rọ̀ yìí ń gbà míì, bàbá Fálànà wọn á kàn yarí, wọn ní wọn owó wọn ni wọ́n fi ṣe irú ẹ̀, ṣùgbọ́n gbogbo nǹkan náà kọ́ ló máa wá bákan náà. Bọ́ wọ́n lọ́rọ̀ yẹn débẹ̀, wọ́n ṣáàjì wọn ní owó.
Owó tí wọ́n kọ́ charge mi gan, wọ́n sọ pé wọ́n bá ṣe àwọn gba 10 million, bẹ́ẹ̀ tí ń gbà rí mi, tí wọ́n rí bí mo ṣe ń sọ̀rọ̀ fún wọn, wọ́n ní lọ wá five wá. Mi ò rí.
Torí gbogbo nǹkan, wọ́n ti ta gbogbo nǹkan tán.
Kò sí nǹkan kan mọ́.
Wọ́n ti ta everything tán. Tí ọ ká ní ìgbà yẹn, wọ́n sì tún ní nǹkan tí wọ́n lè tà bíi 5 million, mo mọ̀ pé wọ́n á lọ kó fún bàbá. So èèyàn, níbo là ń lọ nílẹ̀ Yorùbá? Àwa rèé, à ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá tí gbogbo tẹrú tọmọ ń béèrè. Àfàwọn olóṣèlú nìkan ni wọ́n lè má béèrè fún, torí àwọn ni wọ́n sì ń jẹun tó dùn lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ló sì yẹ kí wọ́n rọra, torí gbogbo tó ń jẹ yìí náà máa tán jọ kan. Bí nǹkan yẹn ò bá tán, àwọn náà tán jọ kan. Wọ́n ìjọ kan ní kálukú ó kú. Èmi náà ó kú jọ kan, àwọn náà ó kú jọ kan, brọ́dà mi náà ó kú jọ kan. Ìjọ kan ni wọ́n ó kú. Now, ẹ tí ẹ wá ro irú ọjọ́ tẹ́ ẹ kú mọ́, ẹ dẹ̀ mú ẹ̀gbọ́n yìí, gbogbo nǹkan tó yẹ kí àwọn máa fi tọ́ àwọn mọ̀lẹ́bí tiwọn, wọ́n kú dànù, wọ́n ná dànù lórí pé ẹ̀tọ́ mi ní eléyìí. Ilé ẹjọ́ dẹ̀ support wọn pé ẹ̀tọ́ rẹ ní tòótọ́, ẹ̀tọ́ rẹ must get back to you. Àwọn èèyàn bíi méjì mẹ́ta kan, Arẹ́gbẹ́ tó, because ká ní Arẹ́gbẹ́ ṣe dáadáa ni, lẹ́sẹ̀kẹsẹ̀ tó ti rí Supreme Court judgement, ló ti yẹ kí òun gbé wọn síbẹ̀.
Tí lọ́ọ̀yà wọn náà tún wà ní court, state counsel.
Tó jẹ́ pé state counsel náà tó wà ní kóòtù níjọ́ tí wọ́n dá ẹjọ́ yìí, ó gbé wọn bẹ̀ mọ́ títí títí tí ẹ̀ ń play wọn títí
opponent.
Títí
Àlàbí.
Kẹ́ni fi dé, tí another governor fi dé.
Oyètọ́lá.
Oyètọ́lá tó fi dé. Then ẹgbẹ́ kan náà lẹ́jọ́ wà, ẹ mọ̀ tẹ́ bára yín sọ, ẹ dẹ̀ ti mọ̀ pé PDP lẹ́nìí. Ẹ̀skísà, ṣé tí èèyàn bá ti ṣe ẹgbẹ́ tó wù kì í sọmọ Yorùbá mọ́ nìyẹn? Aṣíwájú Bọ́lá Ahmed tó wọlé, ọmọ Yorùbá ni. Ibi tá a ti rí ìbòjù láyé, láàrin àwọn Haúsá ni, láàrin àwọn Haúsá láti rí ìbòjù láyé. Haúsá dẹ̀ contest. Kí ló táwọn ọmọ lọ pa àwọn ọmọ wọn pé wọn ò dìbò fọ́hùn, Yorùbá náà dìbò fún? Ṣé Aṣíwájú Bọ́lá Ahmed ó lè dá wọlé láàrin àwa South? Ẹ jẹ́ àti sọ pé àti South South àti South East àti South West, Aṣíwájú Bọ́lá Ahmed lè dá wọlé mẹ́yẹn. Then ká sọ pé nítorí pé èèyàn ṣe PDP, ó tún wá sọ lójú wọn fún governor, ó sọ lójú wọn fún governor. Governor yẹn ò dẹ̀ bẹ̀sùbẹ̀gbà, ó dẹ̀ take care up against the opponent yẹn, torí àwọn ti di opponent. Àwọn náà tó wá sọ pé àwọn ti wà ní APC tẹ́lẹ̀, wọn ò rí àwọn, torí ẹ̀ làwọn fi padà lọ sí PDP, pé tí ọ̀rọ̀ tù yìí bá délẹ̀, àwọn agree láti Padà sínú ẹgbẹ́ yín.
padà.
Síbẹ̀síbẹ̀ náà, wọn ò gbà. Tí wọ́n ti determine láti ṣe ní mind wọn, òun náà ni wọ́n ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo nǹkan láyé ló ní ìwọ̀ntúnwọ̀nsì. Ẹ dákun, kí lọ́jọ́ iwájú Yorùbá tá a bá rí òmìnira ilẹ̀ Yorùbá gbà? Kí ni ọjọ́ iwájú wa pẹ̀lú ìwà àgàbàgebè, ìwà ta ni ó mú mi, ìwà oríṣiríṣi? Ṣe rí, mo ṣe kinní kan fún kábíyèsí Ìtakùn láìpẹ́ yìí.
Àwọn mo dé palace Akirè pé kí n lè balance story mi. Mo dé palace wọn, wọ́n ṣílẹ̀kùn fún mi, mo wọlé, mo pàǹtí nínú palace. Mo dẹ̀ bá àwọn èèyàn yẹn sọ̀rọ̀ pé wọn náà ní mo lẹ ti wá. Mo ní láti Ìbàdàn mo ti wá, báyìí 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 báyìí. Ẹgbẹ́ mi báyìí ni secretary gbà wọ jáde. Èmi ò mọ̀ pé secretary yẹn. So bí mo ṣe wá sọ pé èmi ní Sokoti Alágbẹ̀dẹ Ọ̀run, àtúgbòjú yín náà kíní kan, secretary, ẹ jẹ́ pé secretary wọ́n sọ̀rọ̀ lọ pé secretary. Secretary dẹ̀ padà wá bá mi nínú compound wọn, nínú compound Alákìrè of Ìkirè. Wọ́n dẹ̀ bi mí léèrè pé kí ni mo wá bá wá. Mo dẹ̀ ṣàlàyé fún wọn. Mo dẹ̀ fi kíní inauguration máa yẹn tó wà lọ́wọ́ mi, mo dẹ̀ fi hàn pé ọba báyìí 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 ni mo lọ grant ní interview. Wọ́n sọ̀rọ̀ nípa Akirè, mo dẹ̀ fẹ́ gbọ́ ti side Akirè, òun ni mo fi wà. Ẹni tó máa sọ fún mi ni pé, ah, bàbá ò lè, ó ti sọ fún mi bá wà lé o, bàbá ò lè rí mi sìn. And the next thing tí ó máa sọ fún mi ni pé ẹni tí mo lọ interview yẹn, ó lọ ra lẹ̀ ńbẹ̀ yẹn, jọba ni, ó lọ kọ́ palace ibi tó ra lẹ̀ sí. Ẹ dákun, òbí ọlẹ́jọ́, ìwọ kọ́ ni mo wá bá. So ó ti túmọ̀ sí pé gbogbo wọn pátápátá, ojú kan yẹn náà ni wọ́n wà. Ẹ jẹ́ kí ibi tèmi náà dé dàgbà dé yìí àti ibi tí mo lórúkọ dé nílẹ̀ Yorùbá, tí n bá dé ààfin palace bàbá wa Ọ̀jájá, kò yẹ kí wọ́n sọ pé àwọn ò fẹ́ rí mi, because wọ́n mọ̀ pé nǹkan tó máa gbé mi wá, ó máa wà very very important, torí wọn ò rí mi lánàá, wọn ò rí mi níjẹta, wọn ò rí mi lẹ́sìn, wọn ò rí mi lọ́dún yìí. Àkọ́kọ́ tí máa kọ́kọ́ wá sọ́dọ̀ wọn rí ilé, wọ́n á fẹ́ mọ at least reason tí Sokoti fi wá. Sokoti wá, Sokoti ọmọ àní reason. Olórí ọba ilẹ̀ Yorùbá ni mò ń sọ yẹn, ká tó sọ̀rọ̀ Àkìrè. Ipò tí bàbá tèmi wà, ọba tiwa nílùú Ìbàdàn, kí n má jẹ́ ọmọ Ìbàdàn, bí mo ṣe lórúkọ tó yìí, màá rí bàbá even gbà mí láì book appointment. Ṣàṣà ní ọba tí mi ò lè rí láì book appointment, torí wọ́n mọ̀ pé mi wàá tọrọ owó. Ó máa ní my coming will have a purpose. So now, ẹ má bínú, mo ń yànnàná ọ̀rọ̀ yìí nù, torí pé gbogbo èyí tẹ́ ẹ jẹ́ olójú àánú abiyamọ, mo fẹ́ kẹ́ ẹ bá wa dá sọ̀rọ̀ iṣẹ́ mi pé mi ò lágbára kankan. The only thing tí mo lè ṣe náà ni kí n fìdí òtítọ́ múlẹ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n bá gbé wá bá mi. Ètò bá gbé wá bá mi ni o, ètò bá gbé wá bá mi, mi ò kí ń dá sí o. Ọ̀rọ̀ tí wọ́n bá gbé wá bá mi, tí mo wo ọ̀tún, tí mo wo òsì, tí mo dẹ̀ rí ààrẹ, tí mo rí ẹ̀bi, tí mo mọ̀ pé ààrẹ ni wọ́n gbé fún ẹlẹ́bi, ẹ̀bi ni wọ́n gbé fún aláre, kí n jáde síta, kí n sọ̀rọ̀, káwọn abiyamọ ayé, kí àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, kí wọ́n ó lè bá mi jáde. Mo expect pé by now, ó yẹ kí n ti rí team of ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn lọ́yà. Ó yẹ kí n ti ní wọn, nítorí pé kì í ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ ń ṣe kinní yìí ni. Kán tiẹ̀ ti pè mí ní dialogue, mi ò mọ ẹnìkankan nínú wọn, ṣùgbọ́n kàn ti pè mí ní dialogue, àbá Sokoti, gbogbo àwọn nǹkan tẹ́ bá rí tó bá ti jẹ́ ọ̀nà ọ̀tọ̀ báyìí, ààrẹ, torí tí ń tẹ́ ẹ wà fún náà nìyẹn, pé ààrẹ dì tó bá ti jẹ́ pé òtítọ́, ààrẹ dì láti represent interest ẹni yẹn. Irú yẹn ò tí ì wáyé rí. Ẹ̀yin yẹn, ẹ dákun, ẹ má bínú. Mo ti parí fídíò tí mo ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ń gbọ́ yìí. Ibi tí mo ti wá ń play ẹ̀ back kí n wò bí ò bá sí àṣìṣe ń bẹ̀ ni bàbá wa Akire tìlú Ìkirè ni wọ́n pè mí wọlé. Pípè tí wọ́n wá pè mí wọlé yẹn, mo fẹ́ kẹ́ ẹ listen, kẹ́ ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ fún mi. Ẹ dákun, ẹ listen, ẹ jẹ́ n play ẹ̀. So mo fẹ́ kó jáde nínú fídíò yìí kọ́ mọ́ mi fẹ́ kó jẹ́ pé màá tó máa sọ̀rọ̀ yẹn later. Already mo ti parí fídíò eléyìí, màá kàn fi hábì kan nínú ẹ̀ ni. So mo ti parí fídíò eléyìí kan tó pè mí. Ẹ gbọ́.
Ọ̀rọ̀ ẹlòmíì
Àlọ́ pẹ̀lú àwọn ṣé dáadáa àdúgbò ẹjọ́ ta ló sọ̀rọ̀? Hello? Ok, bàbá wa akéde, bàbá wa akéde sọ̀rọ̀. Ẹ̀rọ pẹ̀lú ẹni ẹjẹ́ ní ẹjẹ́ ní ilé ìlú bọ́ ọ̀sẹ̀ sọ. Ó bá mi ẹ stop mi. Mọ́mọ́sà mọ́mọ́sà.
The content of the title of food is usually limited.
Yóò tí ìgbọ́rọ̀ sọ.
Ok.
Ọ̀rọ̀ rí aṣáájú Ìkirè.
Ok.
Ọ̀rọ̀ lórí àwọn ọmọ ọba.
Ok. Ọ̀rọ̀ tó sọ yóò yé mi.
Wọ́n bọ̀ gbogbo tẹ́ sọ nípa tẹ̀lé pẹ̀lú ṣòkò sọ.
Ok.
Ọ̀rọ̀ ọmọ tó wá kàn tó bẹ̀rẹ̀ ń bẹ̀ lórí ọ̀rọ̀ ṣòkò.
Ah, bàbá, iṣẹ́ tèmi ni mò ń ṣe. Ṣe bí mo wá sí palace yín, mo dé palace yín náà, mo dẹ̀
Ẹ̀tọ́ yẹ jẹ́ ọ̀rọ̀ tí wọ́n ti sọ̀rọ̀ àti bọ́jọ́ fọ́nà
Ẹ́tìkì náà ni pé tí n bá ti gbọ́ tẹnì kínní, kí n lọ gbọ́ tẹnì kejì.
Ọ̀rọ̀ tí ìgbọ́ tèmi bẹ́ẹ̀ sí lọ.
Ṣé kí n wá sọ̀rọ̀ tí mo ti gbọ́ dànù nígbà tí secretary yín ní mi ò lè rí yín?
Ṣé nígbà tí o sì lé sọ̀rọ̀?
Ẹ ó lè wà ń lé fúnra rẹ̀ ló fẹ́ ara rẹ̀ sọ fún mi, mo record ẹ̀.
Ọ̀pọ̀ ìdáhùn kò travel nígbà tó wá.
Bàbá, ó ní ẹ wà ń lé, ó ti sọ fún mi, ó ti sọ ẹ wà ń lé, ó tó béèrè kí ni mo wá rí yín fún ọdẹ ṣàlàyé fún ọ̀tọ̀ ní ìka tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tó dẹ̀ ní mi ò lè rí yín. Tó o sẹ́gbà tó ní mi ò lè rí yín yẹn, ètí mo gbọ́ mi ò wá rí gbé jáde. Ìgbà tí mo gbé jáde ń sìn lẹ́yìn náà fẹ́ẹ̀ rí pé ẹni ìdá ti fèsì lórí ẹ̀.
Ìṣòkè kò gbé jáde láti. Ẹ lọ rí aṣáájú.
Ní èmi ò nídìí aṣáájú láti rí o, bàtà bá fẹ́ rí mi, bàtà ló wá rí mi o.
Tó wá kọ́ ní iṣu.
Bàbá, bàtà ló bá fẹ́ rí mi, kí wọ́n wá rí mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ẹnìkan. Ṣe rí bí tá a bọ́rọ̀ rí tí bàbá wa Akèrè fi kọ́ọ̀tì ọ̀rọ̀ yẹn, wọ́n ní kí ló kàn mí? Ah, ẹ dákun, irú ìbéèrè wo ni ẹ? Ah, n tó kàn mí ló gbé mi lọ́bẹ̀ torí pé mo fẹ́ mọ̀ nípa ẹ̀, and I have every right láti mọ̀ nípa nǹkan tó bá ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Mo ní every right, it is my opinion, and constitution orílẹ̀-èdè grant mi ní autonomy yẹn láti ṣe nǹkan yẹn. Bàbá, ẹ jọ̀ọ́, ta ló ń jẹ́ ẹni tí wọ́n ní kí n lọ bá yẹn?
Asálù yẹn, Olórí àwọn ọmọọba ni, àbúrò Kábíyèsí Ọlátúndé Fàlàbí.
Asálú. Àbúrò ọba tó wà lórí oyè ń sìn.
Nínú ìdílé wọn kan náà.
So Wọ́n fẹ́ kí n lọ gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ lẹ́nu àbúrò wọn.
ìdílé kan.
Ẹ̀yin èèyàn ń lẹ gbọ́ yẹn. Inú mi dùn pé bàbá wa yẹn pè wọlé. Inú mi dùn pé wọ́n pè wọlé. Ẹ dẹ̀ gbọ́ conversation èmi àti wọn. Wọ́n ní kí n lọ bá Asálú. Asálú yẹn ni wọ́n sọ pé àwọn ọmọ wọn ní í sìn. So bí èmi àti anybody bá ń jà, mo lè ní kó lọ bá ọmọ mi, kó lọ béèrè bí ọ̀rọ̀ ṣe jẹ́. So ṣé ọmọ mi á wá mú ọkọ yẹn, á fi roko sọ́dọ̀ opponent mi? So èmi ò ní nǹkan kan fà, but inú mi dùn pé ẹ̀yin èèyàn ti gbọ́n sìn. Mo jẹ́ kí wọ́n mọ̀ pé mo wá sí palace wọn. Wọ́n láwọn ò sí ilé. Mo ní àrárá o bàbá, ọmọ yẹn sọ fún mi pé ẹ wà ńlé kó tó di pé mo sọ ohun tó ó tóbi kó tó bi mí léèrè pé kí lẹ mo wá fún. Mo dẹ̀ sọ dẹ́rẹ́, wọ́n ní àwọn múra lọ. So ó túmọ̀ sí pé wọ́n mọ̀, wọ́n láwọn múra àbìkan lọ́wọ́ ń gbà náà ni. Tó tẹ́ bá múra àbìkan lọ́wọ́, ẹ̀ rí mi rí, mo dẹ̀ wá. Tó bá jẹ́ pé nǹkan tí ó ṣe yín láǹfààní náà ni, bẹ́ẹ̀ ṣe lùsì ẹ̀ nìyẹn. Àǹfààní náà ló dẹ̀ fẹ́ ṣe yín fúnra ara yín lẹ mọ̀mọ́ lùsì àǹfààní yẹn, torí secretary yín sọ pé mi ò lè rí yín. Mo dẹ̀ yá gbogbo bẹ́ẹ̀ mi ẹ̀ ṣe sọ̀rọ̀, ọmọ mi yá sí fídíò, ó sì wà lọ́wọ́ mi dè ní ẹ̀rí ọjọ́ mi nìyẹn. Ìyẹn ló túmọ̀ sí wípé mo ṣe finding mi dáadáa. So ẹni tó lòun ń bọ̀ lọ́la, tó bá wá, fine. Bí ò bá dẹ̀ wá ní ìbá ti rí wọn, ẹni tí mo record yìí sìn, màá gbé síta lọ́la. Ẹ máa gbọ́ yòókù lọ. A kàn fi eléyìí sí àárín nígbà tí a sọ̀rọ̀ yìí, nígbà tá a ti ya kínní yẹn tán ni. So ẹ máa gbọ́ yòókù lọ kẹ́ ẹ fi gbọ́ délẹ̀. Mo wá ń fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin lọ́ọ̀yà tẹ́lẹ̀ jẹ́ ẹlẹ́tọ̀ọ́ ọmọnìyàn, tẹ́ ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn.
Ẹ dákun, orí case ni ẹ ti jẹ́ kí relationship èmi pẹ̀lú yín kó bẹ̀rẹ̀. Ikú ò dájọ́, àrùn òdòṣù. Wọ́n ti mú bàbá yìí lọ́wọ́ fún anything pẹ́jù. Ẹ wo iye ọdún tí wọ́n ti wà ní court. Bí àwọn ẹ wọ lọ́kọ̀ lọ́wọ́.
Láti 1987.
Láti 1987, 1987 sísìn.
Ó ti ń lọ 30 something years, 33 or 34 years.
Tí ẹni yìí ti ń gbọ́n owó dànù, High Court, Court of Appeal, Supreme Court, Back to High Court again.
Supreme Court, High Court again.
High Court ti last one yẹn, wọ́n tún lọ́dún 6. Ẹ̀yin èèyàn, ṣé bá ṣe máa wò rárá ni tí ọmọ tálíkà ọmọ jìyà, tẹ́ni tí ò bá ní, tó jẹ́ pé àwa láàmú ṣàṣẹrú ẹni tó bá ní lọ pé ọmọ tiwa ò gbọ́dọ̀ dìde? Ewu tí ẹni irun dànù kọ́ wá jẹ́ lórí ọmọ ni wọ́n ná lé ní lórí education ọmọ ni wọ́n ná lé, yóò lápẹ̀rẹ̀, yóò lápẹ̀rẹ̀. Ó dá mi lójú pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ìnáwó tí wọ́n ń ná bẹ̀ yẹn ló máa bọ́rẹ́lẹ̀, ló máa mẹ́hẹ̀ nígbà tí ò bá sówó tí wọ́n ná síbẹ̀ nínú ìgbésí ayé tí wọ́n gẹ́gẹ́gẹ́gẹ́. Now, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, wọ́n wá, ẹnìkan wá pè mí láti Ìkirè. Ó bá mi sọ̀rọ̀ dáadáa, ó kí mi gan, ó ti ń tẹ̀lé mi tipẹ́, ó ṣàdúrà fún mi lórí ìjà tí mò ń jà fẹ́tọ̀ ọmọ ènìyàn. Ó wá ní mo lọ interview ọba kan ní Ìtàkùn níbẹ̀ ni pé àbádẹ́gbọ́ ti Akèrè náà. Mo wá ṣàlàyé fún pé à mo dé palace, kódà secretary dúró bá mi sọ̀rọ̀, kódà mo ní kọ́mọ mi ọmọ ọdọ́gbọ́n ya dídúró pọ̀ èmi àti secretary, torí irú ọjọ́ òní náà ni. Kì í ṣe pé ní kó yà á ní fọ́tò, kó máa yà á ní fídíò. Ó dẹ̀ ń dọ́gbọ́n yà á, ó ṣe bí ẹni pé òun kọ̀ ló dẹ̀ ń dọ́gbọ́n yà ẹ̀mí pẹ̀lú ẹ̀pọ̀, torí irú ọjọ́ òní náà ní ká ẹ lè mọ̀ pé mo dé palace, torí mo fẹ́ balance ẹ̀, mo fẹ́ balance ẹ̀. Ìtàkùn yàtọ̀ sí Ìkirè. So mi wàá mọ bó ṣe jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ni mo gbọ́. Mo tún gbọ́ pé àwọn ọba míì náà tún wà tí gazette, táwọn náà ní gazette lórí ọba tí èsì pé wọ́n ṣẹ̀ ń jẹ́ ni. The same thing náà ni ọba yìí ń ṣe pẹ̀lú wọn. So ẹni yẹn wá pè mí, ó bá mi sọ̀rọ̀. Mo wá ní, ah, ok o, sí tó bá jẹ́ pé wọ́n fi ọ̀rọ̀, ó sọ fún mi pé òun ní ọ̀rọ̀ tó ń fẹ́ sọ lórí ọba yẹn, pé pẹ̀lú ẹ̀rí tó dájú tó múnádóko. Ah, débi bá dẹ̀ ti gbọ́ yẹn, nígbà tí èyí pé mo gbowó lọ́wọ́ ọba tí mo lọ ṣe ẹ̀ẹ́dì lọ́wọ́ ẹ̀, mo máa ń sọ fún yín, mi ò lẹ́nì kankan tí mò ń gbowó lọ́wọ́ ẹ̀, mi ò lẹ́nì kankan tí mò ń gbowó lọ́wọ́ ẹ̀. Wọ́n tí n bá ṣe nǹkan fún ọ, tó bá appreciate mi, mò ń gbà ó wọ́n pé kó mú nǹkan báyìí wá kí n lè ṣe nǹkan báyìí fún ọ. Èmi kọ́, mi ò dẹ̀ ní ṣe irú ẹ̀ tí màá fi jáde ní ayé mi, mi ò ní ṣe irú ẹ̀ tí màá fi jáde láyé. So àwa tí wàá jọ agree pé òní ni Monday, òní Monday, a ti agree pé ká máa bọ̀ lọ́la Tuesday, kó tó di pé àwọn pè mí ní àná Sunday. Mo wá ní òkè, ẹ̀yin ẹ máa bọ̀, ẹ̀yin ẹ dákun, ẹ máa bọ̀, ẹ̀yin wá ní Monday ká jọ sọ tí mi wá ní tí ì gbé jáde tí màá fi interview ẹnìkejì. Mo wá lè interview ẹnìkejì tán lẹ́sẹ̀kẹsẹ̀ kí n gbé eléyìí jáde o. Bọ̀ táwọn náà bá dé, mo ní question tí mo fẹ́ béèrè lọ́wọ́ wọn nígbà tí wọ́n bá sọ gbogbo ohun tí wọ́n mọ̀ lórí ọba Àtàkùn tán. Mo fẹ́ bi àwọn náà léèrè pé lórí stool tẹ́ wà yẹn, ṣé lóòótọ́ ni àti High Court àti Supreme Court ti dá yín lẹ́bi, tí wọ́n dá ẹnìkan láre against yín? Ṣé lóòótọ́ ni? Tán bá ní lóòótọ́ kọ́, mo ti gba eléyìí lọ́wọ́ wọn ń sìn. Ó ní two certified copy ní ẹ̀wọ̀ ó ní. So mo ti gba eléyìí lọ́wọ́ wọn ń sìn, màá lè mú eléyìí jáde pé, ẹ dákun, ṣé ẹ mọ̀ ń pa judgement eléyìí?
Ṣe padà ńgbà tí eléyìí dájọ́ tán, ńgbà tí eléyìí dájọ́ tán, tẹ́ ẹ tún padà, tẹ́ kábíyèsí yín tún padà lọ sí high court against ẹjọ́ tí Supreme Court dá, tẹ́ni yóò tún gbèsè bẹ̀gbà tán tún lọ, tí wọ́n lọ́dún 6. Ṣé ẹ gbọ́ ń pa judgement eléyìí náà? True certified copy ní ìwẹ̀wò. Ṣé ẹ tún gbọ́ ń pa judgement eléyìí náà? Tí n bá wá bí wọ́n nìyẹn tán, máa bí wọ́n léèrè pé, ẹ jọ, ọba mélòó ló ti jẹ ní ìtakùn yẹn kí Alákìrè of Ìkirè tó jẹ? Ìlú méjèèjì yàtọ̀ síra wọn. Kí ni interest Alákìrè of Ìkirè nínú ibẹ̀ yẹn? Àwọn question méjì tí màá béèrè lọ́wọ́ wọn nìyẹn. Ó ṣeé ṣe nínú ọ̀rọ̀ ìfọ̀rọ̀wérọ̀ wa kí question mi ò tún wà tí mo máa béèrè lọ́wọ́ wọn. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ̀yin ajàfẹ́tọ̀ọ́ ọmọ èèyàn, ẹ̀yin tí í máa jẹ́ kí èèyàn ní hope pé à kò sí tọ́lọ́run ò lè ṣe, tẹ́ ẹ gbọ́kànlé Ọlọ́run, mo fẹ́ kí ẹ bá mi jà fún ẹ̀tọ́ yìí, torí àmọ́ iye ọdún tí ẹni yìí dá, àmọ́ iye ọdún tí Akèrè dá. Wọ́n dẹ̀ ti yọ Akèrè, ẹni yìí dẹ̀ ń sanná ní káàkiri pẹ̀lú gbogbo nǹkan tó ní tàǹtì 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 waste tán. Wàláì tàláì símọ́bí láì lásìláwà, ọ̀kadà ni wọ́n gùn dé ibi nígbà tí wọ́n sọ̀kalẹ̀ ní junction lẹ́mi. Ọ̀kadà ni wọ́n gùn dé ibi. Gbogbo káàtà ni wọ́n ti ta lórí case ilé, wọ́n ta lé, bóyá ilé méjì ni, bóyá wọ́n tà kan.
Agbára Ọlọ́run, méjèèjì mọ́ta.
Méjèèjì, ilé méjèèjì lẹ́ta.
Méjèèjì mọ́ta. Ọlọ́run ló ṣẹ̀ṣẹ̀ yọ̀ǹda bí mo rán àforí pamọ́ sí fún.
Olúwa o.
Bẹ́ẹ̀ ni.
Ilé méjì lẹ́ta.
Wàláhì tàláhì.
Àti káàyín.
Káàtì mọ́ta lé mẹ́ta tí gbogbo ayé mọ̀ tí ìṣeré.
Àti oko.
Oko ọ̀gá tí ẹ̀ ṣe é sọ, kò ṣe é sọ.
Ẹ̀yin alábíàmọ ayé, ẹ ti gbọ́. Mo wá fi ìdájọ́ lé yín lọ́wọ́. Èmi ò lágbára, àwọn náà ò lágbára, agbára wọn ti pin. Supreme Court lágbára wọn pin sí, torí béèyàn ọba tó wà pí àfi téèyàn ọba tó wà pí sọ́run lókù lẹ́yìn Supreme Court. So agbára tí wọ́n ti pín, àwọn ò lágbára kankan mọ́. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ máa ń gbìjà ẹni tí ò lágbára, mo fẹ́ kẹ́ ẹ bá mi dìde sọ̀rọ̀ yìí. Mo fẹ́ kẹ́ ẹ bá mi dìde sọ̀rọ̀ yìí. Mo fẹ́ kí á gbà wípé òtítọ́ ló máa máa lékè nílẹ̀ Yorùbá. Ẹ ti ẹ̀já fẹ́ lè ṣe test case, torí ìgbà tá a bá máa gba òmìnira nílẹ̀ Yorùbá, ṣé bá a ṣe máa ṣera wa náà rèé, tó jẹ́ pé tèmi bá ti lẹ́sẹ̀, kò sí nǹkan tí mi ò lè ṣe, kò sábúrú tí mi ò lè ṣe fún yàn, màá dẹ̀ lọ scot free. Ẹ dákun, ojú òní tí wà nílẹ̀ Yorùbá. Èmi náà pé mi ò mọjọ́, mi ò mọṣù, mi ò mọdún, ṣùgbọ́n a ní òmìnira ní ilẹ̀ Yorùbá, a dá òmìnira ilẹ̀ Yorùbá ní, bóyá in totality ni o, bóyá regionalization ni ó fún wa ní demarcation yẹn ni o, I don't know. Ohun tó dá mi lójú tó àdá ni wípé ìpínyà máa wá láàrin wa, but whichever way ló máa wá wá, kò yé mi. So ṣé tí ìpínyà yẹn bá wá dé, ṣé ìyàtọ̀ ọmọ Yorùbá ó máa fi, ṣé ìyàtọ̀ ọmọ aládé ó máa fi jẹra wọn lélẹ́yìí? That is the question tí mo béèrè lọ́wọ́ ẹ̀yin bàbá wa, ẹ̀yin tó jù mí lọ, ẹ̀yin lawyers, ẹ̀yin lọ́yà àjà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Kọ́lọ́n bá mi fọ̀run kẹ́ bàbá wa Gani Fáwẹ́hìnmí, kọ́lọ́n bá mi fi ọ̀run kẹ́ wọn, kọ́lọ́n bá mi fi ọ̀run kẹ́ wọn, kọ́lọ́n bá mi fi ọ̀run kẹ́ wọn, kọ́lọ́n bá mi fi ayé kẹ́ bàbá wa tẹ́ ń lọ́ọ̀dọ̀ ẹ̀ náà, bàbá wa Fálànà, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan báyìí làwọn náà ti ṣe sẹ́yìn lọ́fẹ̀ẹ́. Ó ṣeé ṣe kó jẹ́ situation kan wà gbà yẹn ló fa nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Kò ní dẹ̀ ṣe pé kò wú ẹni yìí, bọ̀ kò sí owó, kò sí owó. So mo fẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ pera yín ní ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, ẹ bá mi dìde sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ bá ṣe dìde sọ̀rọ̀ yìí, ẹ bá mi dìde sọ̀rọ̀ tìmí lẹ́yìn náà.
Torí wípé inú oṣù kẹjọ la wà yìí. Ẹ ti mọ̀ pé àtẹnìkíní àtẹnìkejì tó jẹ ọmọ yẹn lówó, inú oṣù keje náà làwọn máa sanwó, kó tó tó di pààtàn bẹ̀rẹ̀ sí ní fèsì ara wa lórí ayélujára. So ẹ̀yin ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, mo pè yín. Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko, mo pè yín. Ẹ dákun, gbogbo ẹni tó bá lè bá mi ná owó ná ara lórí case, ẹ bá mi tẹ́wọ́ gbà, so that àwọn investigation kéékèèké tèmi náà máa ń ṣe káàkiri yóò ní meaning. Kò ní ní meaning tí ó bá jẹ́ pé mo kàn ń wú òtítọ́ jáde ni, tá a rí iṣẹ́ kankan ṣe lórí ẹ̀, kò wúlò, kò wúlò. Ẹ ṣàánú èmi náà. Ẹ jẹ́ kí àwọn òtítọ́ tí mo bá ń mú wá, tí ẹ̀yin náà mọ̀ tó títọ́, ẹ jẹ́ ká máa wá nǹkan ṣe sí i, kó títọ́ máa lékè, kó títọ́ máa padà lékè. Bí àwọn Yorùbá ní bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo ló tọ́ba. Ẹ dákun, ojú òní tiwa. Ṣé rí mi ní fẹ́ kọ́rọ̀ yìí jù báyìí lọ títí di ọ̀la tí màá wá interview ẹni tó ń bọ̀ wá represent bàbá wa Akire. Ọ̀tọ̀ ní tó ń bá bọ̀. Interview tí mo ṣe fún bàbá kábíyèsí Ìsòkò, òun ni ó ń bá bọ̀. Ṣùgbọ́n èmi náà ní question lórí ọ̀rọ̀ ló ti wà nílẹ̀, torí tó bá jẹ́ wípé Supreme Court ti yọ àwọn náà, kí ni wọ́n ń jà fún? Kí ni wọ́n ń bá Sòkò jà fún? As what? In his capacity as who? Náà fi ń bá ẹni yẹn jà. Tó bá jẹ́ pé àwọn náà is not a valid king, in his capacity as who ló fi ń bá Sòkò yẹn jà? So mo bẹ̀ wá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dákun torí Ọlọ́run, ẹ bá mi tẹ́wọ́ gba ètò yìí, pàápàá jùlọ eléyìí tí mo ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí. Ẹ má jẹ́ kó lọ lófo. Torí Ọlọ́run, ẹ má jẹ́ kó lọ lófo. Àti ti sèmi lẹ́yìn náà, ẹ má jẹ́ kó lọ lófo. Ọlọ́run ní bayọ̀ yín jẹ́, ojú ò ní tì yín. Ẹ jẹ́ ká fi bàbá yìí sí ipò pé tó bá jẹ́ bàbá mi, tó bá jẹ́ ẹ̀gbọ́n mi, tó bá jẹ́ ọ̀rẹ́ mi, tó bá jẹ́ àbúrò mi, tó bá jẹ́ ọmọ mi, torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ síjú àánú wo ọ̀rọ̀ tó wà nílẹ̀. Bàbá mi, mo kàn fẹ́ kẹ́ni náà sọ nǹkan kan ká fi kásẹ̀ kínní ìlẹ̀.
Ẹ mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire. Ọlọ́run Elédùmarè yóò wà pẹ̀lú yín.
Àmín.
Mo tún dúpẹ́ lọ́wọ́ atọ́kùn ètò fún ohun tí a ṣe tó jẹ́ tó jọ mí lójú jù lọ. Mi ò bá rú ẹ̀ pàdé rí. Mo sì mọ̀ pé ní agbára Ọlọ́run, èyí tí mo ṣe yìí, mo mọ̀ wípé a gba èrè tó dáa ní gbèrè tìjú ń bẹ̀.
Àmín, àmín, àmín.
Ní agbára Ọlọ́run. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Tí n bá ní máa sọ látòní dọ̀la, ọ̀rọ̀ pọ̀, ìrírí pọ̀, ṣùgbọ́n mélòó la fẹ́ wí, mélòó la fẹ́ sọ? Ọlọ́run ọba ń wà pẹ̀lú. Ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́. Ọlọ́run ló mọ̀la. Ẹ̀dá kan tó lè pọ̀ wọ́n dọ̀la ò sí.
Kò sí.
So ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́. Ọlọ́run wà pẹ̀lú yín. Ẹ ṣé o.
Ẹ ṣé, ẹ̀yin èèyàn mi. Mo dúpẹ́ gidigidi gidigidi lọ́wọ́ yín. Àwọn náà ti pèpè pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ràn àwọn lọ́wọ́. Kíní yìí ó tó nǹkan téèyàn lè ràn yàn lọ́wọ́ lé lórí. Mo tún wá bẹ̀ yín, mo tún bẹ̀ yín, mo fi gbogbo igba irúnmọlẹ̀ tí ń bẹ ńlẹ̀ Yorùbá, mo fi bẹ̀ yín. Mo fi orí ládéládé, lóyèlóyè nílẹ̀ Yorùbá, mo fi bẹ̀ yín. Mo fi àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, mo fi bẹ̀ yín. Mo fi orí bàbá àti ìyá tí kálukú yín tara wọn jáde, mo fi bẹ̀ yín. Ẹ dákun, ẹ má jẹ́ kí n gbèrè tìjú lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin náà ò ní gbèrè tìjú bọ́ wá ti wùlẹ̀ kó mọ̀. So títí ọ̀la, ọ̀la ni màá gbé kinní yìí jáde, because màá kọ́kọ́ fẹ́ gbọ́ ti ẹni tó ń bọ̀ wá interview mi látọ̀dọ̀ Akire. So at the end of everything, tá a bá sọ̀rọ̀ tán ni mo sì máa béèrè question. Àwọn ò tí ì mọ̀ pé gbogbo ìwé yìí wà lọ́wọ́ mi báyìí. Àwọn ń jà gẹ́gẹ́ bí ọba tí ń bá ìlú òdì kejì jà lọ́wọ́lọ́wọ́ báyìí ni. So then, in his capacity as who, tí Supreme Court bá ti yọ wọ́n, in his capacity as who náà fi ń bá ọba ṣé kí lórúkọ ọdún wọn yẹn náà?
Sókò. Ìtàkùn.
Ìtàkùn, ọba Ìtàkùn.
In his capacity as who? Mo sáré pé ẹ̀yin ò tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ lọ bí ọ̀rọ̀ ọba.
Bẹ́ẹ̀ni.
Torí ó dàbẹ̀ ni pé mo ṣe ń sọ látàárọ̀, ẹ̀ fẹ́ sọ nǹkan kan. Ẹ̀ mo dẹ̀ mọ reason tí ẹ̀ fi fẹ́ sọ. Mo wá fẹ́ fa bàbá mi yìí lé ẹ̀yin èèyàn lọ́wọ́. Àṣírí tí wọn ò mọ̀ pé yóò tú síta ló ti tú síta ẹ̀. Ẹ bàbá mi, ẹ dákun, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ àwọn èèyàn máa fẹ́ pè yín. Ẹ dákun, ṣé ẹ jẹ́ lè yọ̀ǹda nọ́mbà yín káwọn èèyàn lè rí bí pè yín sí?
Mo lè ọ̀nà nọ́mbà méjì ni mò ń lò.
Nọ́mbà méjì lẹ́ ń lò.
Mo ń lo Glo nọ́mbà lẹ́yìn nọ́mbà yìí jẹ́ 090 51 60 58 81.
090 51 60 58 81. Ẹ tún pè lẹ́ẹ̀kan sí.
090 51 60 58 81.
090 51 60 58 81. Ẹlẹ́kejì, ẹ fún mi lẹ́lẹ́kejì.
MTN kejì ní 080 67 38 07 66.
Wọ́n lẹ́ MTN kejì. 080 67 38 07 66. Fún ẹ bá mi tún yẹn náà pè lẹ́ẹ̀kan sí.
080 67 38 07 66.
080 67 38 07 66. Ẹ dákun, àwọn ẹni tó bá fẹ́ pè, tí ò bá ti jẹ́ pé mi lẹ̀ mọ́ gangan lẹ fẹ́ bi léèrè ọ̀rọ̀, tó bá ti gbọ́ ọ̀rọ̀ tó jẹ mọ́ tiwọn ni, ẹ láǹfààní àti pè wọ́n. That is what a fi fún wa ní nọ́mbà àwọn méjèèjì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, èmi ni wọ́n ó tún máa pè. Àwọn nǹkan tí mi ò dẹ̀ ní lè dáhùn ni wọ́n máa bi mí lè tọ́jú, àwọn náà lè dáhùn rẹ̀, tó jẹ́ pé tí mo gbé wá sórí ètò ló lè dáhùn rẹ̀. So èyí tó bá jẹ mọ́ pé mi ni máa dáhùn, ẹ lè pè mí. Èyí tó bá jẹ mọ́ pé àwọn, ẹ lè pè wọ́n, ẹ láǹfààní àti bá wọn sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe ìrànlọ́wọ́ lórí ẹ̀, ẹ dákun, ẹ pè wọ́n sórí nọ́mbà yẹn tàbí kẹ́ ẹ pé èmi náà. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú wa, ní fojú sunkún ara wa. Tí ẹnì tí bá ṣẹlẹ̀ sí bàbá yìí, Arẹ́gbẹ́ṣọlá, kí ló kọ gọ́fúnà kejì?
Oyètọ́lá.
Oyètọ́lá àti Akiri of Ìkirè, àwọn ni wọ́n fà á o. Àwọn tí ẹnì tí bá padà ṣẹlẹ̀ sí bàbá yìí nítorí àṣírí tí wọ́n tú yìí, tí ẹnì tí bá ṣẹlẹ̀ sí wọn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní kẹ́ ẹ hold responsible. Èmi náà kò sí tí mi ò lè fi wà. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí wọn, wọn à gbọ́dọ̀ lù wọ́n, wọn à gbọ́dọ̀ ṣe sí wọn táwọn ní rọ́bà níbì kan. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí wọn lásìkò yìí. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí wọn, ọrùn àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ọrùn Akiri, Arẹ́gbẹ́ṣọlá àti Oyètọ́lá tó ń ṣe mínísítà lọ́wọ́ ń sìn sìn sìn, Ọlọ́run ló mọ iye ọ̀rọ̀ tí wọ́n ti dá níbẹ̀ yẹn.
Oyètọ́lá.
Ọlọ́run ló mọ iye àwọn èèyàn tí wọ́n ti fẹ́ lórí ẹ̀bi ní as a minister of Federal Republic of Nigeria. It's a shame, it's a shame pé odidi gómìnà méjì. It's a shame. Kí Arẹ́gbẹ́ tó dé orí ìjọba, ọ̀nà kóòtù náà lẹ gbà, àbí kìí ṣe kóòtù ló dá
Bẹ́ẹ̀ni.
Oyinlọ́lá lẹ́bi tí àwọn fi dórí oyè?
Bẹ́ẹ̀ni. Bó ṣe rí nìyẹn.
Kóòtù tó dá Oyinlọ́lá lẹ́bi tí Arẹ́gbẹ́ṣọlá fi dórí oyè, kóòtù tó dá
Adélékè.
Adélékè lẹ́bi tí kíni?
Oyètọ́lá.
Oyètọ́lá fi dórí oyè, the same court yìí ló dá bàbá yìí láre. Tẹ́yìn méjèèjì ò dẹ̀ enforce ẹ̀. Tó bá jẹ́ pé dáadáa lẹ ṣe, Ọlọ́run mú dáadáa bá yín, ṣùgbọ́n Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ jèrè nǹkan tẹ́ ẹ ṣe lórí ọ̀rọ̀ yìí. Èmi ò ní ṣépè. Gbogbo ohun tẹ́ ẹ bá ṣe, bó bá jẹ́ dáadáa ni, Ọlọ́run ó fún yín dáadáa. Bó bá jẹ́ aburú ni, aburú yẹn kó máa jẹ́ tiyín. Ẹ̀yin èèyàn, àní rí jù báyìí lọ lọ́tẹ̀ títí di ọ̀la tí màá tún interview ẹni tó ń bọ̀ látọ̀dọ̀ Akiri of Ìkirè. Mo kí yín pé ojú ọ̀fẹ́ ra kù.